Ẹ kú ojúmọ́ o, ẹ̀yin aráalé. Aago 6 ti kọjá 30 ìṣẹ́jú ẹ̀ láti ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ibẹ̀ la ti ń kàn sí yín lónìí. Mo wá ní kí n mú wá fún yín. Ǹjẹ́ ẹ̀yin ti wo Mọkálíìkì? Ẹ Mọkálíìkì ń ṣeré àgbéléwò tó jẹ́ pé ó ṣẹ̀ jáde. In fact, ó ti jáde tipẹ́, àmọ́ àwọn daddy wa Kúnlé Afọláyan, wọ́n ṣẹ̀ wá gbé wá sórí YouTube. Láti bí oṣù 7 sẹ́yìn ni wọ́n ti gbé wá, àmọ́ èmi ṣẹ̀ rí ni níbi tí mo ti ń ṣe alárìn káàkiri YouTube. Ibẹ̀ ni mo ti rí. Wọ́n á ní pé, "Oh my God, ẹ̀yin tèmi, ẹ má miss out o." Mo ní láti mú wá fún yín torí wípé ṣe rí eré àgbéléwò yìí, kò tó 2 hours, kò tó wákàtí 2, àmọ́ ẹ máa glue to your screen torí wípé ó wà relatable. Ó wà, ẹ wò eré àgbéléwò yẹn, ó dùn, ó dùn, ó dùn. Mo fi wá ní pé, ah, ó ti pẹ́ o, àmọ́ máa ṣe kí ni, máa mú wá sí ojú kíni yín wípé tí ẹ bá ti wà less busy àbí tí ẹ bá rí eré àgbéléwò wò torí pé gbogbo ẹ̀ ó ṣe tírátíra, àmọ́ pé kí ẹ wo Mọkálíìkì o. Mọkálíìkì jẹ́ eré àgbéléwò tí ẹ máa gbádùn torí pé ó dá lórí ọmọ kékeré ọkùnrin tó jẹ́ wípé wọ́n ní pé kò fẹ́ kàwé, wípé orí ẹ̀ ò gbéwèé bákan bákan. So bàbá ẹ̀ wá mú un lọ sí mechanic village pé kó lọ wo nǹkan níbẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀, mo lérò pé wọ́n mọ̀ọ́mọ̀ mú un lọ bí mechanic pé torí àwò wípé ọwọ́ òun ò fẹ́ dọ̀tí nǹkan kan bẹ́ẹ̀. Àmọ́ ọmọ yìí, ó fẹ́ràn pé kó fi ọwọ́ ẹ̀ ṣe nǹkan. Ṣó wá nífẹ̀ẹ́ ibi tí wọ́n mú lọ àbí kò nífẹ̀ẹ́? Ẹ̀yin máa ní láti lọ wo Mọkálíìkì kẹ́ ẹ lè mọ̀. Ṣé ẹ rí Simi, ìyàwó Adékúnlé Gold, wà ńbẹ̀ pé eré àgbéléwò yóò dùn. Wọn ò waste time, wọn ò fàkókò wa ṣòfò. Every scene tí wọ́n bá show báyìí, ó make sense, ó dẹ̀ wà relatable torí wípé nígbà tí àwa ń kékeré, mo rántí bó ṣe máa ń rí. Ẹ̀yin tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ. Mo ní kí n ṣe lọ ní ṣókí torí tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Ibi tẹ̀tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀. Ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, máa tún máa rí inú fọ́nrán mi tó ń bọ̀. Ó dàbọ̀.